بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وآله وسلم. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adọ́pẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọba yìí, òun ló tọ́ ká máa jọ́sìn fún lónìkan. Gbogbo àwọn òjíṣẹ́ tó ránṣẹ́ sí gbogbo ẹ̀dá láyé, àkọ́kọ́ ìpìlẹ̀ ìpèpè wọn fáwọn ọmọ ẹ̀dá èèyàn, òun nìkan mọ Ọlọ́run ọba nìkan ṣoṣo, kán sì sin Ọlọ́run ọba nìkan ṣoṣo. Àkọ́kọ́ ìgbésẹ̀ àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run níbi míṣàn ìtọ́lọ́run fi rán wọn sọ́mọ ẹ̀dá èèyàn, òun ni kí wọ́n láwọn èèyàn lọ́yẹ̀, kán sí wọn lójú, kán ṣàlàyé fún wọn dáadáa kó yé wọn wípé oríire ọmọ ẹ̀dá èèyàn ibi kó dúró tọ́ Ọlọ́run ọba nìkan ló wà. Oríire ọmọ ẹ̀dá èèyàn ibi kó sin Ọlọ́run ọba nìkan ṣoṣo, kó gbára lé Ọlọ́run ọba nìkan ṣoṣo, ibẹ̀ ni ìdùnnú ọmọ ẹ̀dá èèyàn wà. Ànábì Nuhu alayhi salam, ìgbà tọ́lọ́run bá gbé dìde tó ránṣẹ́ sáwọn èèyàn rẹ̀, Ọlọ́run ní laqad arsalna Nuhan ila qawmihi faqala ya qawmi i'budullaha ma lakum min ilahin ghayruhu. Ànábì Nuhu alayhi salam, Ọlọ́run ní a ti rán níṣẹ́ sáwọn ìjọ rẹ̀, sáwọn èèyàn rẹ̀. Kí ni ta rán? Kí ni ta ni ó sọ fún wọn? Ìta ni ó sọ fún wọn náà ni wípé sọ fáwọn èèyàn rẹ̀ pọ́lọ́run ọba nìkan Allah ní kí wọ́n sìn. Ẹ ní Ọlọ́run ọba míì tó yẹ kẹ́ jọ́sìn fún, ẹ sì ní Ọlọ́run ọba míì tó tó gba ìjọsìn yín ju Ọlọ́run ọba lọ, ọba tó dá yín. Ànábì Húdù alayhi salam, ìgbà tọ́lọ́run ọba rán níṣẹ́ tiẹ̀, ẹni tí Núhù sọ yìí fáwọn èèyàn tiẹ̀, òun náà lọ́lọ́run pa láṣẹ kó sọ fáwọn èèyàn rẹ̀. I'budullaha ma lakum min ilahin ghayruhu. Ẹ̀sìn Ọlọ́run ọba nìkan ṣoṣo, kò sọ́lọ́run ọba míì tẹ ní lẹ́yìn Ọlọ́run tó yẹ kẹ́ jọ́sìn fún jò nìkan lọ. Bẹ́ẹ̀ náà ni Ànábì Salih, bẹ́ẹ̀ náà ni Ànábì Shu'aib. Ìgbà tó dórí àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ọlọ́run wá ń ṣàlàyé in tí ń jẹ́ mẹ́sẹ̀jì gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n ti lọ síwájú òun náà kóun tó dé, kó mọ ibi tó náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó jẹ́, kó sì mọ nǹkan tó kóríire báwọn tó ti soríire ṣáájú ìjọ títí ẹ̀, èyí tó sì kórí ibú báwọn tí wọ́n sorí ibú wájú Ọlọ́run kó náà mà, kó lè mọ tí ó ṣèkìlọ̀ fáwọn èèyàn rẹ̀ lé lórí, kó sì mọ tí ó pè wọ́n sí níbi oríire. Ọlọ́run wá ń sọ fún wípé walaqad ba'athna fi kulli ummatin rasula. Ọlọ́run dájúdájú nínú ìjọ kọ̀ọ̀kan tí wọ́n ti ṣáájú wa náà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láti gbé ànábì Ọlọ́run ọba kan, òjíṣẹ́ Ọlọ́run ọba kan dìde. Kò sí generation kan láyé tọ́lọ́run ọba ò gbé òjíṣẹ́ kan dìde fún wọn. Níjọ́ tọ́lọ́run ọba ti dálé ayé, kò sí ìjọ kan, kò sí ìletò kan, kò sí ìlú kan tọ́lọ́run ọba jẹ́ kí tọ́lọ́run ò fi oore yìí tí ò fi sọdá sí wọn. Kí lóore náà? Oore pé káyàn nínú yín, aláhán yín, elédè yín, ọmọ ìlú yín, aláwọ̀ yín, tí ó máa ṣàlàyé ntọ́lọ̀ ní ẹ ṣe láyé fún yín. Kí ni kan náà? An i'budullaha Wajtanibu taghut. Mẹ́sẹ̀jì kan náà ni tó kó nǹkan méjì sínú. Kí ni mẹ́sẹ̀jì náà? Ani ibudullah, Ọlọ́run ọba Allah nìkan ní ẹ̀sìn. Wajtanibu taghut, gbogbo tí bá ti ń fọlọ́n, tí bá ti ń fagagbága pẹ̀lú Ọlọ́run, ẹ pátì. Ìjẹ́ èèyàn ni tó bá ti ní ẹ pè mí lọ́lọ́run, ẹ sìn mí lọ́lọ́run, ẹ pátì. Ìjẹ́ àjànú ni tí bá ń dún mọ̀húrú mọ̀húrú pòun náà tún lọ́lọ́run, èyí tọ́lọ́run dá lára fún yín, òun náà lè dá lára. Bọ́lọ́run ti ń pẹ̀mí, tí sì ń dá ẹ̀mí, tí ń ṣèjẹ, tí ń ṣèmu, òun náà lè ṣe. Ọlọ́run ní ẹ pátì, òpùrọ́ ni. Àtọ̀húd lọ́dọ̀ àwọn ilé ìbò, kò sí nǹkan míì tí wọ́n rí translate ẹ̀ sí ju falsehood lọ. Wọ́n á ní false gods, àtọ̀húd yẹn ni pé àwọn nǹkan kan táwọn èèyàn ń sìn tí wọn ò tọ́ sí ká sìn wọn, tó ṣe pé òpùrọ́ làwọn nǹkan yẹn. Lóòótọ́ lódodo, wọ́n lè ní àwọn magic powers kan tó ṣe wípé ó lè tayọ làákàyọ ọmọ ẹ̀dá yẹn tẹ́dá yẹn bá ń ronú pa rẹ̀. Àmọ́ bí tọ́lọ́run fẹ́ ká dúró sí ni wípé nǹkan wọ̀nyí sọ́lọ́run ló dá wọn, sáwọn kan wọ́n dára wọn, kò sì sẹ́dá kan tán lè tọ́ka sí pé òun làwọn dá, wọn ò tọ́ láti bí kán gbàjọ́ sí yẹn. Ọlọ́run bá nìkan ó ní kẹ́ẹ̀sìn. Ọlọ́run tún sọ láyé mi fún àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ọlọ́run ní wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Suratul Anbiya verse 25. Ọlọ́run ní ṣáájú ìrẹ́ àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn òjíṣẹ́ ti lọ kánrin tá a ránṣẹ́. Iṣẹ́ tá a wá gbéran gbogbo wọn yìí kó tó dórí tiẹ̀, òun náà ni wípé àwọn ìjọ tá a rán yín sí, ẹ polongo kíni, ẹ polongo sí wọn létí, ẹ pè wọ́n sí làákàyè, ẹ dá lámọ̀ràn fún wọn, ẹ ṣàlàyé rẹ̀ fún wọn pé èmi Ọlọ́run ọba nìkan ni mò ń jọ́ Ọlọ́run o, èmi Ọlọ́run ọba nìkan ni mò ń jọ́ Ọlọ́run, kò sí Ọlọ́run ọba mi lẹ́yìn mi tó yẹ kẹ́ ẹ jọ́sìn mi lẹ́yìn mi Ọlọ́run. Á rí táwọn kan wọ̀nyí ó ti di ìpìlẹ̀ wa nù sílẹ̀ pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, àkọ́kọ́ nǹkan tó yẹ kó gbọdọ̀ kọ́kọ́ mọ̀ òun náà ni kó gbọ́ ìbáàdà tàwhídì yìí, ìsìn Ọlọ́run ọba nìkan, kéèyàn single Ọlọ́run fún ìbáàdà, monopolize fún ìbáàdà, má jẹ́ oní rival, má jẹ́ oní partner, má jẹ́ orú yẹlẹ́mìí rẹ̀ wípé bọ́lọ́run bá ṣe ń dára ní igi kan náà ń bẹ nílùú kan tó náà ń dára bẹ́ẹ̀, bọ́lọ̀ bá ṣe ń ṣe nǹkan àríṣẹ́ mọ́ ni omi kan náà ń bẹ táwọn èèyàn ń sábà tí ń ṣe tí wọ́n fẹ́ fún wọn. Mọ́jọ orú ẹlẹ́mìí rẹ pé ẹ̀dá Ọlọ́run nínú èèyàn àbínú àjẹ̀nú ń bẹ láyè kan tó ní dáàbòbò lọ́dọ̀ tó lè fi dáàbòbò ẹ̀dá kan lẹ́yìn Ọlọ́run. Mọ́jọ orí bẹ́ẹ̀. Òun náà ni àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nífi jó yíwa wípé man kana akhira kalamihi la ilaha illallah dakhala aljanna. Ẹni bá ṣe wípé ogbólóhùn wí kẹ́yìn láyé lógbólóhùn wípé èyí fi lé ayé lẹ̀ lọ́rọ̀ yìí o, àmọ́ kò sí tí mo gbélé ayé sìn láyé tó ju Ọlọ́run ọba lọ. Kò rúyẹ́ lẹ́mìí mi rí láyé wípé ẹ̀dá kan ní bẹ lámọ̀rẹ́ ló rọ síbi àlámọ̀rẹ́ ọ̀rọ̀ mi, Ọlọ́run nìkan ló mọ̀ sí. Gbogbo tẹ́dá kan bá lòun mọ̀, in tẹ́sùn ń sọ fún lòun sọ jáde lẹ́nu. Kò sí ẹ̀dá kan tó lè gbọ́ bùkátà mi lẹ́yìn Ọlọ́run. Òun nìkan mo sì gbára lé, òun nìkan mo sì jọ́sìn fún. Ara ni mí, ó dẹ̀ mí, mo rí jẹ, mo rí mu, gbogbo ìṣesí yóò kí bá ṣẹlẹ̀ sí mi, ìǹlẹ́ mọ̀lẹ́kà kan pòun ló fà, ìǹlẹ́ mẹ́ẹ̀dá kan èèyàn kan pòun ló fà, mo gbọ́ pé gbogbo rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ti ṣẹlẹ̀ wá. Ẹni bá ṣe pé lórí gbólóhùn la ilaha illallah yìí tí ń túmọ̀ tàwhídì yìí ló bá kúlé lórí, ànábì ní Ọlọ́run bá ti garanti ẹ̀ ní admission or admittance into the paradise. Kò sí tàbí ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ó ti dolórí rẹ̀ ẹ̀dá, torí pàápín oríire ẹ̀dá èèyàn bó bá kú náà ni kó wà lè Jánnà. Orí ibú tó sì gòǹgò jù tó lágbára jù ní kẹ́dá bá bínú Ọlọ́run pàdé, Ọlọ́run má ṣe wọlé ní ìbínú rẹ̀. Lórí iṣẹ́ gbogbo ọmọ ẹ̀dá èèyàn bá ń délé ayé, Tó bá jẹ́ mùsùlùmí tá a ṣẹ̀ bíi èyí tí súnà náà sálàm gbà wá yànjú ni wípé ó gbólóhùn kó sin Ọlọ́run bá nìkan yìí, la ilaha illallah yìí, ẹgbẹ́ sí létí, òun náà ní jẹ́nu tá à ń pè é, pèrún sí létí, tó pé bí ṣe ń délé ayé báyìí, kó jẹ́ pé àkọ́kọ́ gbólóhùn tí ó kọ́ gbọ́ sétí òun ni kó ṣe wípé bí mo ti wálé ayé yìí òun ń gbọ́dọ̀ jẹ́ nǹkan kan ju kí n jẹ́rúsìn fọlọ́run ọba lọ, ń gbọ́dọ̀ jẹ́rúsìn fún owó, ìfẹ́ inú mi gbọ́dọ̀ di Ọlọ́run mọ́ mi lọ́wọ́, àṣà àlú mi ò gbọ́dọ̀ di Ọlọ́run mọ́ mi lọ́wọ́, in tí wọ́n ní ṣe báyìí gbọ́dọ̀ dín tó kò gbọ́dọ̀ dín tí màá sìn tó bá ti takun tọ́lọ́run tí wọ́n ń pèrún rẹ̀ sí mi létí, tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ sí mi létí, tó bá sọ fún mi. Bẹ́ẹ̀ bá fẹ́ fi ilé ayé lẹ̀ náà, ní tó fi dágbére fáyé mùsùlùmí tó yẹ kó fi dágbére fáyé kìí ṣe máa káànú ìyàwó rẹ̀ àbí káànú ọmọ rẹ̀. Lára àpẹẹrẹ pé yóò dúró tọ́lọ́run ni kó máa pọ́ka kú lọ́wọ́, kó tó máa sọ pé òun sun ẹkún pé ìyàwó jẹ àwọn ọmọ òun, òun sun ẹkún pé ìyàwó jẹ àwọn ọmọ òun tó ń bá kú, òun sun ẹkún pé ìyàwó jẹ ìyàwó òun tó ń bá kú, bàbá àtìyá tó ń fi ilẹ̀ sáyé àtàwọn ọ̀rẹ́ pé bóòlọ̀ ọ̀rọ̀ wọn ṣe wárí tó ń bá fi ilẹ̀ ayé lẹ̀ tán. Yìí ò jẹ́rúsìn fọlọ́run. Ẹ̀yin lẹ́yìn rò kó jẹ́ mùmí ní òdodo. Tó bá jẹ́ mùmí ní òdodo, ní tó yẹ kó mọ wá sẹ́mi ẹ̀kọ́ nìyẹn. Ní tó yẹ kó mọ wá sẹ́mi ẹ̀ ní wípé bóò ní ṣe rí kẹ́límà la ilaha illallah òfin pàdé Ọlọ́run bá mi. Tó bá ti rí kẹ́límà yìí, tó bá rí wípàdé Ọlọ́run ọba tó dáa, gbogbo ohun tó ń fẹ́ máa fòyà lé lórí yẹn tó ń bá fi ilé ayé lẹ̀, Ọlọ́run ọba ti tó fún. Ala inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun. Lahumul bushra fil hayati dunya fil akhirah la tabdila li kalimati Allah dhalika wal fawz al-azim. Gbogbo àwọn àyè Ọlọ́run, àwọn àwòlíyáwó Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ ara tí mi Ọlọ́run ó dá fún wọn lẹ́yìn wọn rí. La khawfun alayhim wa la hum yahzanun. Wọ́n fẹ́ lọ́ọ́ fi ilé ayé lẹ̀, wọ́n wá ń wo pé á ilẹ̀ ayé ta fẹ́ fi ilẹ̀, ìyàwó, ọmọ, ojúlùmọ̀, bó lẹ́yìn wọn ti fẹ́ rí. Ní máa ń kọ ìdálómi nílò tọ́ báwájú ọláwùjọ wọn láti gbọ́ nǹkan yìí. Wọn bọ́mọ̀ bá ti dàgbà débi kó tójú bọ́, wọn á lé kó ní dúkìá bàbá rẹ̀, wọn á fi gbogbo aburú ṣe. Lóòótọ́ lè máa ń kó bànújẹ́ bẹ́dà tó bá fẹ́ fi ilé ayé lẹ̀. Ah, tí wọ́n sì tọ́jú ọmọ mi dáadáa báyìí? Ha, òbí tí mo fi ilẹ̀ sáyé, tí wọ́n tọ́jú rẹ̀ dáadáa báyìí? Ha, Ọlọ́run ní sọ dúró tì mí náà láyé, níbọ̀ tèkẹ́ rẹ̀ fún wọn tó bá fi ilé ayé lẹ̀. Gbàgbé ọ̀rọ̀ tí wọn lójú ayé rẹ̀ gan náà, ìbí mi náà mò ń fojú tó wọn, ó lè dá fojú tó wọn ni. Gbogbo tó fẹ́ máa páyà lé lórí ibùgbọ́n àwọn àáfàá ṣàlàyé débi pé èèyàn bá jáfa tí wọ́n pé kí ni tí ó ṣẹlẹ̀ lẹ́yìn mi láàrin àwọn ọmọ kí omi ti bá fi láyé lẹ̀ tán. Àmọ́ oríṣiríṣi mùsíbà ti ṣẹlẹ̀ lẹ́yìn ikú àwọn àáfàá káàkiri. Àáfàá ń kú báyìí gbolé kí ó dàrú ni, èyí ò wá dàrú ní ẹgbàá tó bá fi láyé lẹ̀ tán. Ọlọ́run àáfàá tó bá dúró tọ́lọ́run, gbogbo ohun tó wù kó filẹ̀ sílé ayé nínú tí ń jẹ́ dúkìá tí wọ́n lè máa pè máa pé lágbájá báyìí ló ní ilé kí ó báyìí, tàmídò báyìí ló ní mọ́ṣáláṣí báyìí, wọ́n ní darí bí ò ní darí bí, Ọlọ́run ní ìbá fojú tó. Lẹ́yìn náà, jọgọdì tí ń bẹ ń wájú rẹ̀ ní ẹrù jẹjẹ tí ń bẹ ń wájú rẹ̀ tí ń lọ pàdé wájú Ọlọ́run, Ọlọ́run kó tó fọkàn balẹ̀ náà, èmi Ọlọ́run ti tó tó ti gbé sílé ayé ṣe iṣẹ́ kan tẹ́dà bá rí sí déwájú Ọlọ́run kò sí bẹ̀rù fún mọ́. Kí ni iṣẹ́ náà? Ó sin èmi Ọlọ́run bá nìkan ṣoṣo, kò wárí fún kàmí lẹ́yìn mi Ọlọ́run, kò pa nǹkan fún kàmí lẹ́yìn mi Ọlọ́run, kò fi kàmí búra lẹ́yìn mi Ọlọ́run, kò wá nǹkan míì lóní dáàbòbò lẹ́yìn Ọlọ́run, kò sì wá lọ́wọ́ sọ́dọ̀ ẹlòmíì lẹ́yìn Ọlọ́run. Nkẹ́kẹ́ ò mọ tákó mọ ró báyìí kó sáré jẹ́nà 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 lọ́wọ́ bá àwọn àlùjànnú èyí táwọn èèyàn ń pè láyé. Ọlọ́ọ̀bá nìkan ló dì mú, torí gbà pé gbogbo àwọn nǹkan náà ọlọ́ọ̀bá ló dá wọn, wọn ò sì dí àwọn ò dágbára kan ní lẹ́yìn Ọlọ́run. Àwọn eléyìí àwọn ẹni tọ́lọ́run. Tó bá rí bẹ́ẹ̀, tẹ́ máa wá wo orígun márùn-ún Islam, èyí tó ti di orphan, tó dọmọ òrukàn yányán, tí ò lẹ́ni tí ó tọ́jú rẹ̀, bí wọ́n ti gbá sí mi wọ́n gbá sọ́hùn, kò sẹ́ni tó tiẹ̀ ṣàánú rẹ̀ rárá, kò sẹ́ni tó rí kó fọwọ́ ra lórí, kò sẹ́ni tó kẹ́ mọ́, kò sẹ́ni tó gẹ̀ mọ́. Òun náà ni orígun àkọ́kọ́ ní orígun Islam márààrún, ètí gbogbo wa gbajúmọ̀ sí shahadatu la ilaha illallah aw shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Bàbá ara wọn tí wọ́n sọ wípé òpó tí a mọ̀ sí zakat bó ti kú ní Islam, Tàbáwọn tí wọ́n sọ wípé kò sẹ́ni tó tiẹ̀ náà ní zakati má, àáfin yíra wa wípé àbùkù tó kan orígun àkọ́kọ́ nínú orígun Islam márààrún ó jù tó kan zakati lọ. Tó ti báwọn yìí zakati mọ́nú dúkìá wọn, wọ́n pa ń ṣètọrẹ àánú lẹ́kọ̀ọ̀kan náà. Ó dàbí kárí mi bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pa ń ṣe bó ti le tó yìí náà. Àpàpà rẹ̀ tó ṣe pé bá wá mọ́ṣáláṣí, wọ́n bá gbé gbá sílẹ̀ yìí láìsí kọjá wájú rẹ̀ jọ jímà, yóò mú bó jẹ́ náírà kan bó ti àáfi síbẹ̀. Àpàpà rí inú àwọn èèyàn tó bá di inú àwẹ̀, àwọn èèyàn àti ẹ̀mọ́ tọrẹ àánú pọ̀ nú àwẹ̀. Kódà tálíkà tó ti fi wọ́n bùn òun náà sojú òkòrò pé wọ́n ní ká ṣe dáadáa ní oṣù yìí, ó lọ́lá jùlọ wájú Ọlọ́run. So zakat kò kú ẹnu pé ẹsẹ̀ kan dùn, ọwọ́ kan náà dùn, ojú ẹ̀ kan náà fọ́. So ẹnu tó ṣe á sì máa treat ẹ̀ díẹ̀díẹ̀. Àmọ́ ṣe rí orígun àkọ́kọ́ ní Islam, wọ́n ti kú yányán, torí gbogbo àwọn tó yẹ kí wọ́n revive ẹ̀, kí wọ́n fertilize ẹ̀, àwọn gangan wọn ò rí gbọ́yé. Àìrí gbọ́yé yìí, èyí tọ́lọ̀ ní a máa ṣe inú ẹ̀sìn lórí ìlànà yìí gangan làwọn ń gbọ́yé nínú ẹ̀sìn pọ́lọ̀ ní a ṣe. Ló fi ṣe pé tí bá ń pariwo wípé Ọlọ́run bá nìkan ní ẹ̀sìn, ẹ má mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run lẹ́sìn, ọ̀pọ̀lọpọ̀ àáfàá náà wọ́n takò torí pé kò kọjá létí wọn rí. Bí wọ́n ti ń ké Kùránì láti páálí sí páálí tí wọ́n fi ń ṣàdúà, táwọn náà fi ṣe wáàsí ní wọn ò rí gbọ́yé. Tí ó jẹ́ nǹkan tó pamọ́ púpọ̀. Àtàlẹ́ lómi ń rò ní wípé ìwà ẹbọ wíwù ó rò pọ́dọ̀ àwọn ọ̀ṣẹbọ nìkan ló wà. Kò mọ̀ pé ó ti ń bẹ lọ́dọ̀ àwọn ọ̀ṣẹbọ nì, ó ti sàn wọnú Islam, tó ti wá jòkó, tó ti di omi adágún tí ò lọ́mọ́. Tọ́pọ̀lọpọ̀ àwọn ìsìn tara rẹ̀ tí wọ́n sin nǹkan mìíràn lọ́sìn fipá Ọlọ́run làwọn ń sìn. Kò rí bẹ́ẹ̀ ni. Àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó jẹ́ yé wa nípa ọlá wípé ká máa pọ̀ lẹ́yìn òkú mùsùlùmí kírun. Òkú mùsùlùmí bá kú, ó ní ká pọ̀ lẹ́yìn rẹ̀ ká kírun fún. Bá bá ti pọ̀ tó ní tá a jọ kírun fún, torí ìrun tá à ń kí fókù àbí tá à ń kí sókù, àáfin tọrọ òsìpẹ̀ fún wájú Ọlọ́run pé wọ́n Ọlọ́run mọ́sà ìyáàfin rẹ̀. Irú iṣẹ́ yòówù ìbá àṣẹ bí Ọlọ́run bá dànù nǹkan ní tó mú Ọlọ́run. Àmọ́ tí ẹ̀ wò pé ìwọ náà ló gbófin kalẹ̀ pé ká kírun yìí, ìrun tí èní sùjúdù, ìrun tí èní rùkú wò, Allahu Akbar. Wọn èsì pè irun rẹ̀ káfí sípẹ̀ kó tẹ́wọ́ gbà lẹ́rú. Bọ́lọ̀ tí wá gbẹ wá ló ń gbẹ iṣẹ́ rẹ̀ tó tánàbí náà ṣàlàyé rẹ̀ fún wa tó ń sallallahu alaihi wa alihi wasallam. Ànábì tó wá jóyè wa wípé ẹ wá gbọ́ ò, olóríire dáadáa jù láyé tọ́lọ́run fẹ́ràn jù, ó lẹ́ni tó ṣe wípé ńgbà tó kú, 40 nínú àwọn tí wọ́n kírun fún wọn yìí ṣẹlẹ́bọ, wọn ò pa nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run sìn. Ní kọ̀rọ̀ ìgbàgbọ́ wọn, ní gbangba ìṣesí wọn, ọ̀rọ̀ ẹbọ bí i jáde lórí ahọ́n wọn torí wọn ò gbàgbọ́. Sẹ́ni téèyàn ò bá gbàgbọ́ nínú ọkàn kìí sábà kọjá gbòòrò ẹnu èèyàn. Ìpìlẹ̀ ara ọmọ ẹ̀dá yẹn nìyẹn. Tẹ́bá ní tọ́mọ ẹ̀dá yẹn kan máa ń sọ lẹ́nu gbogbo ìgbà, tí ń sọ lẹ́nu gbogbo ìgbà, èyí tó súnmọ́ jù tí ò bá jẹ́ mùnáfíkù, èyí tó gbàgbọ́ náà ní sọ yẹn. Kọ́nà ìbá máa fi sọ̀rọ̀ fún yín pé eré lòun fi ń ṣe. Tí ò bá ní an element of interest sí, kò ní sábà máa ń ṣe kíni, kò ní máa sọ lórí ahọ́n. Even ìjọta nàbí ń sọ̀rọ̀ yìí, ó ní láàánú ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ ń kírun sókun ní lára, tá a bá rí 40 nínú yín tí ò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run wọlá yóò wo ìsìpẹ̀ àwọn 40 nì, yóò fi dárí jìn ẹrú tí ẹ̀ ń kírun sí. Ànábì náà ń sọ fún wa indirectly níbẹ̀ yẹn wípé kìí ṣe gbogbo mùsùlùmí lẹ́yìn òun náà ní í sin lọ́wọ́n ọba nìkan ṣoṣo, àwọn kan ó mọ̀ bí wọ́n tún máa ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹ̀ sì ní lè tò wọ́n mọ́ ọ̀dọ̀ àwọn ẹni tọ̀hún torí wọ́n kírun, wọ́n yọ zakati ní dúkìá wọn, àwọn náà ti lọ Hajj bọ̀, wọ́n sì ń pààrà ọmọ lọ́dọọdún, wọ́n sì ń gbó owó hẹ̀rìmà hẹ̀rìmà ni wọ́n ń gbé lẹ̀ nílé mọ́ṣáláṣí. Gbogbo ìṣesí, gbogbo symbols ẹ̀sìn náà lẹ́mọ̀rí lára wọn pé wọ́n profess. Àmọ́ àwọn náà mọ̀ wípé kìí ṣe náfìlà táàjọ ń kírun nìkan làwọn dúró tì. Kódà àwọn ilẹ̀ Yorùbá wọ́n bá lọ tán bá sọ̀rọ̀ bọ̀ wọ́n ní ẹ̀ afá Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Tẹ bá ti gbọ́rọ̀ ní ọ̀rọ̀ tó ṣe túmọ̀ nìyẹn. A jẹ́ pé bẹ́ẹ̀ ti mọ̀ sí ní bẹ́ẹ̀ náà kọ́ lórí kọ̀ǹkọ̀. Tó bá wá mọ́ṣáláṣí tẹjọ kírun ẹjọ́ rí náà nù. Òun mọ̀ pé tóun bá dẹ́yìn tán, ó mọ̀ pé òun tó ń wárí fún kàmí lẹ́yìn Ọlọ́run tẹjọ kírun fún mọ́ṣáláṣí. Torí bẹ́ẹ̀, abùkátà sí ká máa ṣe àlàyé nípa bó láti máa sin lọ́run yìí lóun nìkan tọ́lọ́ fi tẹ́wọ́ gbà wá lẹ́rú. Abùkátà sí ká máa ṣàlàyé rẹ̀ lóòrèkóòrè, nígbàsígbà, lásìkò sásìkò. Mọ́sálásí kan ò gbọ́dọ̀ pòfo, ìlú kan gbọ́dọ̀ láyún kúrò níbi ká máa rí olùmọ̀ tí ó máa yé kíní láàrin àwọn èèyàn. Ibi tó yíyẹ wá wá nìyẹn. Sẹ́rí gbogbo ẹ̀ṣẹ̀ tó kù táwọn èèyàn ń pariwo nì, ó wọ́ wòwò, ó tú wòwò, ó jẹ rìbá, ó pààyàn, ó gbàyàn lójú, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí pátá, ó bá wù Ọlọ́run lè forí rẹ̀ jẹ̀dá. Kò sẹ́ni tí ó mú lójú alkiyama. Ó kú lẹ́yìn tó ṣe zìnà kú, bóyá ó tún lu mọ́gùn kú ni, ẹ tó tún wá lu mọ́ tó na mọ́gùn ńlẹ̀ fóun, ìyà tó tún wá jẹ níwájú Ọlọ́run tóun bá tún bá ó ju tẹni tó lu mọ́gùn lára ìyàwó ìyàwó lọ. Àwọn kan wọ̀nyí yóò gbà wá lásìkò. Kódà bọ́lá òun ò bá fún wa lóore ọ̀fẹ́ kárì kan mí ìbímọ láyé ju pé àmọ̀ ṣàlàyé lọ, ó tó fún yàn toró sókùnkùn. Ká tún wí, ìyàwó tó fẹ́ràn, òun náà fẹ́ràn àgbèrè, ó ti bá sọ kọ̀ǹkọ̀ ní gbangba, wọ́n ti jọba yín sọ, kò gbọ́. Ìwọ wá kẹfẹ́ yín tí ń da lálẹ́, ìwọ ju mọ́gùn lẹ̀ fún. Mọ́gùn tó jù lẹ̀ fún, ìrìnsẹ́ èṣù ni, ìwà ẹbọ ni. Ẹ̀ṣẹ̀ lásán lòun ń ṣẹ̀, kò tó ẹbọ. Bó wá gun ara ìyàwó rẹ̀ tó lù lóòótọ́ tó kọ tó lọ pàdé Ọlọ́run lójú àlìkíyàmù, tó bá wu Ọlọ́run ọba, ó lè jẹ́ ìyà kó fi sínú náà. Àmọ́ tó bá ṣe pé zì náà nìkan náà ní bẹ nínú ẹ̀ṣẹ̀ tó lágbára jù nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, tí èyí bá ṣẹlẹ́bọ̀ pàdé Ọlọ́run, Ọlọ́run ó padà wo àánú rẹ̀ wo, yóò jókòó nù náà, yóò padà wà lìjẹ́ náà. Àmọ́ sórí wọ́n tó na mọ́gùn lẹ̀ fóun, èṣù ló ránṣẹ́ òun ni, ó ti bẹ́sù múlẹ̀ ló fi bẹ́sù ránṣẹ́ sóhun. Tí wọ́n náà bá wá túnbá tó bá kú lórí wípé ìwà ẹni tí ń fi mọ́gùn síyàn lára náà ló ń wù tó ikú, tó ẹni tó ń fi mọ́gùn síyàn lára ó ní nǹkan míì náà tó jọ mọ́tẹ̀sùn lé, ó wá kú lẹ́ni tó ṣe pé ń gbòkú tán làwọn ọmọ wa ń wọ́ àdó, wọ́n wọ́ jáde, ìyá jalikalika báíbù nínú àwọn tí àtó fi ń ṣàdúà làwọn ọmọ kó jáde, pààrọ̀ nǹkan kan. Ìjìyà yìí wọn ló pin wájú Ọlọ́run o. La yamutu fiha wala yahya. Wa man ya'ti rabbahu mujrima fa inna lahu jahannama la yamutu fiha wala yahya. Surat Taha. Ẹni bá lọ pàdé Ọlọ́run mujrima, bimana kafiran aw mushrika, ẹni bá pàdé Ọlọ́run lẹ́ni tó ṣẹbọ pàdé Ọlọ́run ọba, iná jahannama Ọlọ́run ọba ó fi dá lọ́lá. Ọlá lọ́lọ́run fi ṣe, kò sì ní kú, kò ní yé, yóò máa ṣe gbére ń bẹ̀ ni. Láfi ṣẹ̀ṣá wípé ká máa ka tírà tó bá ní í ṣe pẹ̀lú àwọn kan wọ̀nyí, àtẹni ń sọ bó bá ti yé tẹ́lẹ̀, àtàwọn tá àti ń gbọ́ tó bá ti yé wa tẹ́lẹ̀, á tún máa ṣàlékún àgbóyé nípa rẹ̀ ni. Torí pé a máa túnra wa ṣe ni, ẹni tí ń sọ náà túnra rẹ̀ ṣe níbi ṣe ń sọ ni, àwọn tá à ń gbọ́ náà ibi táà náà kù sí àmọ́ túnra wa ṣe. Ká kú lẹ́ni tó sin lọ́wọ́n ọba kúrò nìkan ló pé wa o. Ọlọ́run Jésù ló wa. Láfi sẹ̀sà tíra ìkan nínú àwọn àfáà wa ńláńlá, nínú àwọn àfáà tọ́lọ́ ń gbé dìde pé kó reform Islam níbi some centuries back, tí ó ti lè ju bí ọmọ bí 100 ọdún síbí yìí lọ. Bàbá wa ńláńlá ni Sheikhul Islam Al-Imam Muhammad bin Abdul Wahhab bin Sulaiman bin Ali At-Tamimi Al-Hanbali rahmatullahi alayhi. Bàbá yìí kò àyè gbà wá láti sọ bí bàbá yìí ti rí fún wa nínú ẹ̀sìn. Oore wo ni Ọlọ́run ọba lu bàbá yìí fún fáwùjọ mùsùlùmí lágbàáyé? Torí pé láti ìgbà tí irú àwọn bíi Ibn Taymiyyah rahimahullah, tí jíra ti ń di bí 700 lè tàǹkà ní 1435 lé ní, tí jíra ti ń di bí 700 na Ibn Taymiyyah ẹ̀ jí kú. Àwọn náà wọ́n sì gbé flag tí ń jẹ́ dáwà tàwídì lọ́wọ́ jùlọ lásìkò tí wọ́n. Látìgbà tí bàbá ìrùn bàbá òun ti kú ní tó fi wá dásìkò bàbá táwọn sọ̀rọ̀ wa yìí, Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn àwà ẹbọ ló ti kúnnú Islam kan rìn. Àwọn èèyàn ó jókòó sí di sàárè sàárè àwọn táwọn pèlẹ̀ ní Ọlọ́run, wọ́n mọ̀ kírun sí di sàárè wọn. Wọ́n á mú àgbò lọ́bẹ̀, wọ́n á dú síbẹ̀, wọ́n wá sí tàwáàfù bẹ̀. Nílẹ̀ Yorùbá ń bí láti máa ń gbọ́ pé nìkan ó yalé kiri, wọ́n wà á ní bàbá rẹ̀ tó ti kú bínú sí ọkú ni, bó bá bẹ̀ lọ má gùtàn fún bọ́ lọ́jọ́ kó fi bọ́rí rẹ̀, kó fi bọ́ sàárè rẹ̀, kó fi ṣe. Eléyìí náà jókòó sọ́dọ̀ àwọn Lárúbáwá fáwọn àsìkò kan, yóò mọ bàyàn ń jẹ́ wípé sílẹ̀ ìgbà táwọn bí ikú tán lélẹ́yìí tó ń ṣẹlẹ̀, tó ṣe pé ó fẹ́ dàbí gbà pé ìmọ́lẹ̀ Islam ó fẹ́ wọ́ọ̀kùn, kò fẹ́ sórí pantánà bí wàá sọ ilé ayé má, kò fẹ́ sórí pantá àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n sáájú àwọn sálà tí wọ́n wá sọ mọ́ lórí ilé ayé. Bàbá yìí lọ́lọ́run ọba lò nígbà tí jíra di bí 1100 and something. Sọ báyìí fi ilé ayé lẹ̀ ní ìsìn, à ń bẹ ní 1435, àbí? Bàbá yìí sì kú níbi 1101, tí ń jásí pé tí bàbá yìí fi ilé ayé lẹ̀ kò sí ju bí 300 and something years lọ. Bàbá yìí lọ́run bá gbé dìde ní Arab Peninsula, gbogbo Maka ní Madina ní gbogbo tí ń jẹ́ ìrìn Lárúbáwá. Bàbá yìí lọ́run ọba lò tó wá bẹ̀rẹ̀ sí ń revive tí ń jẹ́ dáwà tawhid fáwọn èèyàn. Àwọn afáàná ń bẹ lásìkò wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò gbọ́ tá à ń sọ yìí yé. Ọ̀rọ̀ wọn ò fẹ́ yàtọ̀ sáwọn aláwo lọ́dọ̀ wa lẹ̀ Yorùbá, torí bó kọ àjẹ̀nú tí ń bẹ kan táwọn ń fà yìí ní yàtọ̀ sí gèrè tí wọ́n pè nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni bá ti ń fa kọ àjẹ̀nú tí ń pera rẹ̀ láfa kò yàtọ̀ sí bàbá aláwo ìlú tiẹ̀ náà tó náà ń pọ̀fọ̀. Torí múlò tó ṣe pé ó ti jọ bíi kéwú, ibi tọ́rọ̀ ti dàrú máa wà lójú nìyẹn. Èdè kan sì ń bẹ tí wọ́n ń pè ní Asiriyaniya, co-sister ló jẹ́ fún Arabic language. Ẹni gbogbo tí máa ń jẹ́ kí language kan sustain, òun ni tó bá rí upholders, tó ráwọn tí wọ́n gbárùkù tì, tí wọ́n jẹ́ ó kú, tí wọ́n promote ẹ̀ by learning, by using it as a medium of communication láwùjọ, so kò ní jẹ́ kéde yẹn kú. Ṣùgbọ́n èdè yìí jẹ́rè tó ṣe wípé àwọn èèyàn padà pàtì, kò rẹ́ni tí ó promote ẹ̀ mọ́ láàfin mọ́ láwùjọ. Èdè òun sì rèé, wọn àti Lárúbáwá jọra wọn gan. Èdè òun ní máa ń bẹ lẹ́nu àwọn kérúbù àti séráfù. Tẹ bá rìn súnmọ́, ẹ bá máa ń gbọ́rọ̀ ẹnu wọn dáadáa, ẹ mọ̀ rí pé àwọn tọ́mọ́ láwọn mẹ́mìí àbí nǹkan, àwọn èdè kan mẹ́ tí wọ́n máa ń sọ lẹ́nu kò fẹ́ yàtọ̀ sí Lárúbáwá. Kódà ẹlòmíín tó wọn ò bá gbọ́ nǹkan yóò fẹ́ ní ẹwù mọ́ kírun, wọn ò lè kírun. Èdè yẹn kàn fẹ́ jọ èdè tá à ń lò ní Ìsìlámù ni. Irú èdè yìí lẹ́tì máa rí àwọn okọ̀ kan nínú àwọn okọ̀ ẹ̀dá kan tọ́lọ̀ ń dá tí ń jọ bí okọ̀ Lárúbáwá, táwọn mọ̀ àwòkú okọ̀ Ọlọ́run ni, okọ̀ àjẹ̀nú sì ni. Ìgbà tó ń bá sì ti ń pè, kódà ẹlòmíì inú wọn yóò máa ṣàdúrà fún àwa tí nǹkan òye, yóò máa ń pa ọkọ̀ àwọn àjẹ̀nú wọ̀nyí, á sì máa ń sàmí. Òun náà kò mọ̀ pé ọkọ̀ àjẹ̀nú náà ló ń fà, ó rò pé inú ọkọ̀ Ọlọ́run ló ń fà ní. Àyùngbà tán bá ní ọkọ̀ Ọlọ́run tá a fẹ́ fún ọ yìí, oṣù 3 ló fi practice ẹ̀ kó tó yọ̀ lẹ́nu. Ọkọ̀ Ọlọ́run ṣe wá sọ̀rọ̀ pè tó bá wọn sí yá Latif ló sọ̀rọ̀ pè ní, yá Rahim, yá Allah, yá Karim, yá Wadud, yá Razak, tí ó lọ wá sọ̀rọ̀ pè tó bẹ́ẹ̀? Àmì eléyìí kó tó máa pè, bó bá tó máa pè dáadáa, ìjọ́kíjọ́ tó wọ́n bá wá yọ sí ọ bí kó fọ́ lápòlà lórí ni. Ìgbà tó bá wá ya wèrè, wọn ló dẹni Ọlọ́run. Inú mẹ́rin sí máa ń ya wèrè tí ń dẹni Ọlọ́run. Ilẹ̀ Yorùbá mo jí rírí nígbà bá fọ́kọ̀ àjẹ̀nú títí títí tí fá táwọn tó ń lálàsẹ rẹ̀ tán yọ sí lábàádì, ibi tí ò ti gbàrò kàn pé wọ́n ti yọ sóhun gbó, wọ́n yọ sí, wọ́n lé bàràbàràbàràbàrà, yóò máa rọ̀ sọkúsọ wọn ni ó ti ya wòlíì, ó ti yẹ ni Ọlọ́run ni. Kò sóókọ Ọlọ́run kan tí ń yáyàn ń wèrè bí yàn bá fi ń ṣàdúrà. Gbogbo àdúrà tẹ bá gbọ́ pé yàn kan ń ṣe nínú kọ̀rọ̀ yàrá rẹ̀, àbó lọ kónú gbó ṣe tó wá dé tí ń wí kàntànkàntàn, ó ti da nǹkan ní papọ̀ mọ́ Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kún ilé ayé láti tí bàbá yìí wà. Ọlọ́run wá lò bí ìgbà pé kò fẹ́ kọ tírà kan mọ́ láyé, kò níwèé míì tó kọ tó yàtọ̀ sọ̀rọ̀ tawhid, tó sì láwọn ìwé míì tó kọ, tó láwọn tírà míì tó kọ.
Láfi wá wò pé the simplest book so far nínú àwọn books tó kọ lórí tawhid, òun náà ní al-usulu thalatha, tó ṣe wípé bàbá ń kà wọ́n àtẹ̀yìn bá jẹ́ tó ní junior secondary school education fún Arabic, tó bá bọ́lá wá níwọ̀nba, tó nǹkan bá gbé, ó yẹ kó lè máa kà á, kó sì máa comprehend the content inú tírà yẹn. Tàbá wá ń kà á lọ síwájú, tàbá rí pé bá ń yé wa pẹ̀lú response wa sí, á tún graduate, á tún mú tírà mi. Dégbé tàbá ń ṣàlàyé rẹ̀, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń fojú rí nílẹ̀ Yorùbá tí ń jọ gbígbà pé à ń sin lọ́hùn yìí, tí ń jọ gbígbà pé ìgbàgbọ́ tọ́lọ́run ní káwọn ànábì Ọlọ́run gbé wá fún wa náà nù, á padà máa rí i pé inú òfin ẹ̀sìn ó takun tó yẹ kéèyàn gbé pàdé Ọlọ́run. So lórí bẹ́ẹ̀, abẹ́ Ọlọ́run bá lè kí ọlá tó ní àánú rẹ̀ lọ́dọ̀ ọlọ́ba ní kẹ́dà máa ń ṣe o, kò sí ẹ̀dá tó lè kọ́ra rẹ̀ máa ṣe láyéláyé. Hatta náà wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa ń sọ fún gbogbo ìgbà ni, wa qul rabbi zidni ilma. Ọlọ́run pa nábì láṣẹ ni pé wà nábì, máa bẹ̀ mí kí n sàlékún rẹ̀ nímọ̀, máa bẹ̀ mí kí n sàlékún rẹ̀ ní ìmọ̀ àti lílò. Tí wọ́n máa bẹ̀ lọ́run gbogbo ìgbà ni pé wọ́n Ọlọ́run lé mi kún nígbàgbọ́. Gbogbo ohun tí ń da ẹ̀sìn rú mọ́yàn lójú láyé òde òní, ọlọ́mọdé ó dẹ́sìn rú mọ́ mi lọ́wọ́. Ó máa bẹ̀ lọ́nu. Tó bá ti wá ń bẹ̀ lọ́n bẹ́ẹ̀, ó máa súnmọ́ àwọn àfà tó yé bá yé nípa àwọn nǹkan tá à ń sọ yìí, kán fàdísì kan fi ṣàlàyé rẹ̀, kẹfà yà Kùránì kan fi ṣàlàyé rẹ̀. Kàkà díẹ̀ nínú tírà ìlàlẹ́. Qala al-imam rahmatullahi alayhi, bismillahir Rahmanir rahim, i'lam rahimakallahu annahu yajibu alayna ta'allum arba'i masail. Al-ula al-ilm, وهو معرفة الله ومعرفة نبيه ومعرفة دين الإسلام بالأدلة. الثانية العمل به. الثالثة الدعوة إليه. الرابعة الصبر على الأذى فيه. والدليل قوله تعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال الشافعي رحمة الله عليه: لو ما أنزل الله حجة على خلقه إلا هذه الصورة لكفتهم. وقال البخاري رحمه الله: باب العلم قبل القول والعمل. والدليل قوله تعالى: فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك، فبدأ بالعلم قبل القول والعمل. Matnu orígun kanú tíra yìí rè in tá ń pè ní matnu nídìí Lárúbáwá, ó ní kọ́ńtẹ́ǹtì mẹ́sẹ̀jì kan tí ò ní ṣe pẹ̀lú kọ́mẹ́ntìrì kankan tí wọ́n rán pẹ̀lú ẹ̀. Ẹnu ọ̀rọ̀ tẹnu sọ ó nìyí, á túmọ̀ rẹ̀ fúnra wa, a mọ̀ wá rán kọ́mẹ́ntì lé lórí, a mọ̀ wá tẹ̀ láti rìlétí tí ń bẹ nínú tí bàbá yìí kọ láti bí tó ti ń lọ bí more than 3 years ago, á rìlétí ẹ̀ mọ́ kí ni tí ń ṣẹlẹ̀ láwùjọ wa and kí ni tó wà likely kó ṣẹlẹ̀ in the future mùsùlùmí nílẹ̀ Yorùbá, to be precise, nípa tó rọ̀ mọ́ kásìn Ọlọ́run ọba nìkan ṣoṣo. Tó pẹ̀lú ògbó Ọlọ́run, nígbò sí pé a ti bu ọjọ́ 2 lẹ́nu ọ̀sẹ̀ táì máa ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Lóòótọ́ la sọ pé ọjọ́ Sunday yóò máa jẹ́ ọjọ́ fiqh, alẹ́ ọjọ́ Saturday yóò máa jẹ́ ọjọ́ tawhid. Ṣùgbọ́n pending náà káfíìnì díẹ̀ nù tíra yìí, á mọ̀ lọ́jọ́ 2 fún tawhid. Gbogbo àwọn bá sì ní tíra yìí lọ́wọ́, ẹja máa mú wá. In fact, mo ní translated copy ẹ̀ sí English language tí n bá túlẹ̀ mímú ká àwa tí a bá láǹfààní sí Arabic fluency ká ní lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ mọ́ ní kó máa digest ẹ̀. Mo bá àbá kan pàdé ní ìsọ̀ ìyá kan tí mo ti lọ́ọ́ rà ká. Téèyàn bá rí bàbá yìí, èèyàn ò lè pín nǹkan kan yé nínú ẹ̀sìn. Bí bá sì ń bá rọ àwọn àgbàlagbà bẹ́ẹ̀ jókòó yìí, máa ń ṣe bí gbà pé ìgbà lè kí ó kọjá ni, ní sáà máa ń wòye ọ̀rọ̀ tí wọ́n sọ, kódà bí ò jáfa bẹ́ẹ̀ sì pè mí ní sọ̀rọ̀, ní sáà máa mú tẹ̀sán máa mú lọ́wọ́ ni. Àbáyìí bá ní Ó ní lánàá òun gbé translated copy of Quran, òun wá ń kà, òun wá ń ka tí Ọlọ́run bá ń sọ nípa ìjọsìn. Ó ní, "My brother, I can't deceive you. I eventually discovered that many scholars in our town here, they are involved in shirk." Wọ́n ní, "Bàbá, Ọlọ́run jẹ́ àríyìn pé ẹ dákun, ẹ tálà yìí ń sí dáadáa." Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pèlè rẹ̀ lọ́run yẹn, wọ́n ṣẹbọ gan. Wọ́n tó nígbà tó ń kan tí ń bẹnu Kùránì, tó ń wo translation ni, wọ́n wò pé ìrìnàjò ọmọ àfáà yìí kò jọra ju àwọn ànábì Ọlọ́run, ìṣẹ̀mí ayé wọn ò jọ tàwọn òjíṣẹ́ Ọlọ́run. Ṣẹ̀rí bẹ́yẹn, àǹfààní tí ń bẹ níbi kíni? Literacy nìyẹn. Àǹfààní literacy nìyẹn. Sọlọ́run ti sọ gbọ́ ẹ̀dì rọrùn lẹ́nìí. Ẹ̀mí ìgbólábáwá díẹ̀díẹ̀ èèyàn náà máa náà bá ń gbìyànjú èdè míì tí wọ́n bá translate tíra sí, téèyàn gbọ́, téèyàn sì mà, kéèyàn máa kà láti bẹ̀ lọ. Ọ̀run lè padà wá wà nù rẹ̀ sèyàn, kéèyàn padà dẹ́n tó pé yóò gbé láwá lọ́wọ́ báyìí, tíra lábá tó sì lè máa kà tó sì gbọ́ yìí. Ẹnu tí a wí lálẹ́, abẹ́ Ọlọ́run pẹ̀lú àánú rẹ̀, abẹ́ pẹ̀lú àwọn ọkọ̀ rẹ̀ tó ga jù lóko àtàwọn òròyìn rẹ̀ tí fi ń ga jù ń ròyìn, kó mọ́sà ìwò àánú ṣe wá, kó fẹ́ ẹsẹ̀ wálé náà lórí tí àwọn ànábì Ọlọ́run gbélé ayé ṣe, kó fẹsẹ̀ wálé náà lórí táwọn òjíṣẹ́ Ọlọ́run tó gbélé ayé ṣe, kó fi ẹsẹ̀ wálé náà lọ síbi táwọn sálàm tó gbé ayé wá ṣàlàyé fún wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum